Àyà. Gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, mo kí wa ní kí ọlá, ìkí ọlà, ìkí àlàáfíà, wípé àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣẹ. Mo kí gbogbo àwa Kírísítẹ́nì pé àlàáfíà Ọlọ́run Olódùmarè yóò máa bẹ pẹ̀lú wa. Mo wá kí gbogbo àwa Mùsùlùmí òdodo pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ìdí tí mo fi fẹ́ ṣe broadcast láàárọ̀ yìí, tẹ́ bá rí, tẹ́ bá notice, ẹ máa rí pé láti àná background broadcast mi yàtọ̀. Ìdí ni wípé mo máa ń dé, torí mo ń ṣe àwọn nǹkan kan, so mo máa ń pẹ́ jí, so mo máa ń ti dé ibi iṣẹ́ kí n tó sáré ṣe broadcast ni background yẹn fi yàtọ̀ sí ti àwọn eléyìí tí mo ń ṣe láti ìjẹta. Tẹ́ bá rí àkọlé mi, ẹ máa rí tí mo sọ wípé, ẹ máa rí pé mo sọ ń bẹ̀ wípé the negative imagery of Àjẹ́ and Èṣù being put out by the so-called film industry, Yoruba film industry to be precise, Hollywood, àbí Nollywood rather, about our traditions as the Ọmọ Káàárọ̀ Oòjíire needs to be revisited and repainted into its originality. Mo ń ṣe nígbà tí mo ń carry out àwọn research mi, it dawned on me pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti sọnù. Ìgbà míì wà kì í ṣe àwọn dó àwọn colonizers yẹn tó mú ẹ̀sìn wá fún wa, wọ́n ti bàjẹ́, ṣùgbọ́n àwọn predecessors wọn, wọ́n ń bàjẹ́ sí day by day látara nǹkan tí wọ́n fi hàn wá. Ó ní mo fi call out to film industry. I think right to religion or religious beliefs is paramount according to the culture and tradition, which is the constitution of every sovereign countries. Òun lè máa rí bí wọ́n ṣe máa ń misinterpret the concept of àjẹ́ àti concept of èṣù. Recently, reorientation nípa èṣù, bí èṣù ṣe yàtọ̀ sí Satan àbí Shaitan, ó ti ń lọ, and I'm very glad to know that. But ó kù kan tá ń lé tá ń fi sẹ́yìn o, òun ni àjẹ́. Kí ni picture àjẹ́ tí àwọn Hollywood, tí àwọn Nollywood ń project sí wa? Question alákọ̀ọ́kọ́ tó yẹ ká béèrè. Then mo ń challenge gbogbo ìṣẹ̀ṣe community worldwide. Let's see into these things. Ẹlòmíì kàn ń pe àjẹ́, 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 kò mọ̀ túmọ̀ negative ní gbogbo meaning àjẹ́, just as bá a ṣe negate the concept of èṣù, torí pé wọ́n pè ní mammon fún wa, torí pé wọ́n pè ní àṣàìtàn fún wa, torí pé wọ́n pè ní devil fún wa, torí pé wọ́n pè ní Satan fún wa. Di èṣù tó jẹ́ ìran káàrọ̀ òjìrè, tó jẹ́ bàbá ńlá bàbá tèmi, kì í ṣe ṣàìtàn tán rí fà sí o, kò ń ṣe Satan tán rí fà sí o, kò ń ṣe mammon tán rí fà sí o, ó yàtọ̀ síra wọn o. And come to think of it, ìgbà táwọn Nollywood industry wa tí wọ́n ń ba the concept of àjẹ́ káàárọ̀ òjíire jẹ́, ṣé wọ́n ti bà concept of Halloween jẹ́ fáwọn tó mú ẹ̀sìn Christianity wá fún wa? Àwọn Arábù náà ti ń ṣe Halloween, ṣé wọ́n ti bàjẹ́?
So does that mean olùgbàlà, according to what they call it, does that mean pé olùgbàlà nìkan làwọn ní lọ́dọ̀ wọn, both the West and the Arabs? So wọn ní àjẹ́, wọn ní the concept of àjẹ́ lọ́dọ̀ títí wọn, àbí nǹkan tẹ́ ń sọ fún mi? So everything about them is always positive, is always the holy, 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 holy thing. Kò sí lè tó jẹ́ ti àjẹ́ tiwọn. Èmi ò mọ̀ ń pa ẹ̀ náà actually. Nǹkan tí mo kàn sọ ni pé ẹ má misconceptualize àjẹ́ ìran káàárọ̀ òjíire o. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń project, ẹ̀yin film industry, mo ń call out misconceptualization tẹ́ ń fún wa àti misrepresentation tẹ́ ń fún wa. Ó ti tó gẹ́ o. Orí èṣù lẹ ti bẹ̀rẹ̀, orí Ògún lẹ ti bẹ̀rẹ̀, orí àwọn òrìṣà wa lẹ ti bẹ̀rẹ̀. What is your problems? Tẹ́ bá tó wá máa sọ history yẹn, ẹ tún ní sọ original story, fabricated one. Ká níbi tó fi ti ń ṣiṣẹ́ dáadáa ni, according to bọ́n ṣe plan blueprint táwọn West ṣe plan blueprint wa láti máa dira wa. Ó yẹ kí ẹni tó bá misrepresentation òrìṣà oníkálukú, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ máa wà, ẹ̀wọ̀n. Tó bá fẹ́ mọ ìtàn, tó bá fẹ́ ṣe ìtàn, lọ sọ́dọ̀ àwọn custodian, àwọn tó ní òrìṣà tẹ́ fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. They will give you the original concept. Nǹkan tẹ́ máa project síta nìyẹn. Púpọ̀ náà àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe gan, gbàrọ̀ gidi ló pọ̀ jù náà wọn. Báwo la ṣe fẹ́ mọ̀? Mo ń ṣe àkójọpọ̀ iṣẹ́ kan lọ́wọ́ tó sọ̀rọ̀. Mo ti ka oríṣiríṣi, mo ti wo oríṣiríṣi videos, àwọn interview, face to face direct interviews tó ń sọ̀rọ̀ nípa àjẹ́, concept of àjẹ́. Ṣé bá ṣe sọ pọ́n, ṣé bá ṣe bọ́n ṣe project ẹ̀ fún apọ́n burú, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe burú? Bọ́n ṣe project ẹ̀ pé ìkà ni wọ́n, ṣé bẹ́ẹ̀ náà ṣe ya ìkà? Bọ́n ṣe project ẹ̀ pé wọn kì í gbọ́, wọn kì í gbà, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe kí wọ́n ṣe kí ń gbọ́, wọn kì í gbà ni? Misrepresentation àti misconceptualization tẹ́ ń fún àwọn nǹkan títí wa nílẹ̀ káàárọ̀ òjìrè, àsìkò tó yẹ ká máa kọ́ fún yín o. Èṣù tiwa ò kí ń ṣe Sátánì o. Culture and tradition ilẹ̀ Yorùbá, ìran míì throughout the whole world ò lè understand ẹ̀, torí pé ìtàn tiwa ni. Tẹ́ ẹ bá fẹ́ understand ẹ̀, máa wá bá wa, ẹ máa bi wá léèrè, a máa sọ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe jẹ́, báyìí náà ṣe ń ṣe. Àwọn tó fún wa ní ẹ̀sìn wọn mọ̀ nǹkan tó ń pè ní àjẹ́ náà, débi tó máa mọ̀ nǹkan tó ń pè ní èṣù. Àwọn kan conceptualize, wọ́n fún wọn ní self concept, wọ́n fúnra wọn ní concept conceptualization. Káti assume pé wọ́n fabricate gbogbo àwọn ìwé yẹn ni. Ẹnu mi gbà, yes, torí kò sẹ́ni tó mọ̀ nù wa. Nǹkan tó sọ fún wa la believe. Eléyìí tó jẹ́ tiwa kankan tó yẹ pé tó yẹ ká study ẹ̀. Kò sẹ́ni tó ní kẹ́ ẹ má bá wọn ṣe nǹkan tó ń ṣe. Kò sẹ́ni tó ní kẹ́ ẹ má bá àwọn ẹlẹ́sìn àjòjì yẹn, kò ní kẹ́ ní tó àti Islam àti Muslim, àwọn ẹ̀sìn yẹn kì í ṣàjòjì sí àwọn ìlú tó ti wá bọ̀. Nílẹ̀ káàrọ̀ òjìrì tó jẹ́lẹ̀ Yorùbá, àjòjì ni. And most times you may find ẹ̀sìn àjòjì or anything that is alienated, you may find it pleasing with you. There is no problem with that. But dehumanizing, defacing, misconceptualizing, misrepresenting àti bíba eléyìí tó jẹ́ tiwa jẹ́ nílẹ̀ wa gangan gangan ló yẹ ká kọ̀. Kò sẹ́ni tó ní kó bá wọn di babaláwo, kò sẹ́ni tó ní kó bá wọn bọ òrìṣà, kò sẹ́ni tó ní kó bá wọn ṣe ògbóni, kò sẹ́ni tó ní kó bá wọn. Tó o bá ti ọ ní òòṣà bó o lè gbèmí fi mílẹ̀ bí mo ṣe wà ní. Torí ẹ̀ mo ṣe ń call out àwọn film industries wa. Mo tún ń call out, mo ń ta àwa àwọn oníṣẹ̀ṣe worldwide, mo ń ta wọn jí, mo ń challenge yín láti ṣe nǹkan tó tó àti tó yẹ, ẹ gbé ìgbésẹ̀ tó tó àti dé tó yẹ. Èmi tí mo ń sọ̀rọ̀ nípa kí láti jọ, mi kì í ṣe babaláwo náà, mi kì í ṣe oníṣègùn, mi kì í ṣe babaláwo, mi kì í ṣe oníṣègùn. Mo ń kí wákàtí 5 lójoojúmọ́, ṣùgbọ́n ìyẹn ò blindfold mi.
Pé kí n má mọ òótọ́, torí kí mo mọ òótọ́. So ẹ jọ̀ọ́, film industry, Nollywood industry precisely, we have to be very very careful. Ẹni ìtàn tẹ́ ẹ bá fẹ́, ǹjẹ́ ṣé ẹ ti rí ibi tí àwọn oníṣẹ̀ṣe tán ti ṣe fíìmù tako Christianity àbí tán ti tako Islam rí, àbí tí wọ́n ń deface, tí wọ́n ń dehumanize, tí wọ́n ń ṣe àwọn kinní fún àwọn ìránṣẹ́ tí Ọlọ́run rán wá fún wa, àwọn nàbí Ọlọ́run, àwọn nàbí yàrá ẹ lè rí? Why are you now why ìtẹ̀sí wá ń deface ti àwọn ọmọ káàárọ̀ òjìrè? Why? Ẹ lọ sí UK, ilé ajé wà ní UK náà. Ṣe báwọn ló mú ẹ̀sìn wá? Ṣe báwọn ló kó rẹ́sì wá tó mú ẹ̀sìn wá fún wa? Ṣé ẹ ló làákàyè wa ni? Ajé àti èrè, ọmọ ìyá kan náà ni wọ́n, ọkùnrin àti obìnrin ni wọ́n. Ìtàn yẹn ń bọ̀ láìpẹ́. Ajé àti èrè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, òrìṣà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì. Àwọn ọmọ ọ̀sán gangan ọba máa kí ni wọ́n. That is story for another day jàre. So ilé broadcast tí mo wá ṣe láàárọ̀ yìí, ìkìlọ̀ ni mo wá ṣe fáwọn Nollywood industry tẹ ń misconceptualize èṣù àti àjẹ́. A máa kọ̀ fún yín. And I'm challenging the Ìṣẹ̀ṣe worldwide to pick it up, to pick these things up and do and take it as work. Ààyè tolerance tí àwọn bàbá wa fi gbà wá tán fi kọ́ wa, ìkóra ẹni mọ́ra, love and peace tán fi kọ́ wa, tá a embrace, òun ló ń fìyà jẹ wá débi pé a máa rí ibi tó yẹ ká ti sọ̀rọ̀ tá a ní sọ̀rọ̀ nítorí pé a ní ìfẹ́. Bàbá mi Táíwò Bánúsọ, ẹ káàbọ̀ jàre, ẹ bá mi share program yìí. Having said that, àjẹ́ ò kì í ṣe nǹkan tó burú o. Tó ọ̀rọ̀ àjẹ́ dàbí ọ̀rọ̀ èṣù, ó dàbí ọ̀rọ̀ èṣù nílẹ̀ káàárọ̀ òjíire ni. Tí wọn ò bá ti ṣe ẹni búburú, ṣe rí, àjẹ́ yàtọ̀ sí ìkà èèyàn o. Ìkà wà, àjẹ́ wà. The purpose tó fi lọ gbà á, concept yẹn ó fẹ̀ gan, kò ṣe nǹkan tí mo kàn lè ṣe láàrin 15 minutes, 20 minutes. Tó bá dọ́dọ̀ wọn, wọn ní dọ́dọ̀ ẹ̀ náà. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ìṣẹ́kọ̀tù ni. Ẹni tó bá mọ igi tó ń pè ní ìṣẹ́kọ̀tù, tó bá wà lójú ọ̀nà tá a máa ń gbà lọ sóko, tá a bá rò pé ó ń disturb wa, tá a wá gé, tó yẹ pé orí kan ló yọ tẹ́lẹ̀, tá a wá gé, tí a wú tí gbòǹgbò tí gbòǹgbò, tí a ṣe tó yẹ ká ṣe, tá a wá gé, tó bá máa sọ padà, kò ní mú orí kan wáyé mọ́ o. Oríṣiríṣi ojú ló tún máa sọ lára ilé ìtàgé kù yẹn gangan. Ẹ wà á nú. Good morning, ma. So ẹ jọ̀ọ́, misconceptualization tí a get dada in the film industry, ẹ jẹ́ ká máa ṣe research wa dáadáa o, ká má bàa máa infringe on religious rights àwọn kan, ká má máa deface, ká má máa dehumanize, deconceptualize, ká má máa demeaning ní nǹkan táwọn kan prioritize tó ń gbé gẹ̀gẹ̀. Torí ìṣẹ̀ṣe community ò ní ṣerú ẹ̀ sáwà mùsùlùmí, kò ní ṣerú ẹ̀ sáwà Kìrìsìtẹ́nì, kò ní ṣerú ẹ̀ sáwà gbogbo ẹ̀sìn tó wà láyé, torí kìí ṣẹ̀sìn mẹ́ta ló wà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká take note. And again, ìyá mi Ẹlẹ́hà TV, happy birthday to you, long life and prosperity. Gbogbo àdáwọ́lé yín ayọrísí rere. Gbogbo ń tẹ́ ẹ rò lọ́mìí ní ti dáadáa tẹ́lẹ̀, tẹ́ ẹ rò lẹ́mìí ní eléyìí tẹ́ ẹ fẹ́, gbogbo nǹkan tẹ́ bá ti rò lọ́kàn, Ọlọ́run á bá mi fàṣẹ sí fún yín. Ìgbà ọdún ọdún kan, ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ ọmú, Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní táwọ́ náà, ẹ ní tàràkà, ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ pò. Èrè lobìnrin ń jẹbọ̀, ló ń jẹbọ̀ látọ̀jà, èrè èrè lẹ́yìn máa jẹ láṣẹ Elédùmarè. Ọlá pé òótọ́ tẹ́ gbé dání, ọmọ aráyé ò ní rí yín mú, ọmọ aráyé ò ní rí ìdí yín, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Mr. Taiwo Banu sọ bẹ́ẹ̀ ní, we have been fooled for so long, brainwashed and lied to. Our culture, tradition and heritage is our unique identity. We must cherish and protect them jealously. Mo tún bá yín add jealously sí. Mo bá yín add jealously sí. So ohun tí mo ní kí wọ́n sọ láàárọ̀ yìí nìyẹn. Mi fẹ́ sọ much torí iṣẹ́ pọ̀ lẹ̀, mi fẹ́ sọ much. So ẹ bá gbogbo yín, ẹ bá mi congratulate, ẹ bá mi kí Alájà Ẹlẹ́yà TV. Ọlọ́run Olódùmarè á lọ́ra ẹ̀mí yín fún wa. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí òótọ́ ọ̀rọ̀ kó korò lẹ́nu yín lágbára àwọn onílẹ̀, inshallah, lágbára Olódùmarè. Àṣẹ tó àbàlá èṣù. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ, ká lọ gbájúmọ́ iṣẹ́ òòjọ́ wa. Saturday èmi ò ní sinmi lẹ́nu iṣẹ́ ń tèmi, Sunday nìkan ni mo máa ń free lẹ́nu iṣẹ́. Olódùmarè á ṣe àṣàánú wa o. Àtù àbà Yorùbá ni mí, Yorùbá níran mi, ọmọ káàárọ̀ òjìrì, ọmọ ọba ilẹ̀ káàárọ̀ òjìrì lèmi ń ṣe o. Ẹ jẹ́ kí n máa fi iṣẹ́ lọ pé ó di.